Láì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ, nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn yìí ló ti jáde wá o. Ẹnìkan tí wọ́n ní ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó yọ àdá sí olóyè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló bí eléyìí wá? Ẹ gbọ́ o. Ìwé ìròyìn The Guardian ló guide ẹ̀ jáde.
Àtìkù ló ti ń rọ gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà, ó ní kí wọ́n ṣe àtúnṣe òfin tó rọ̀ mọ́ ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní láti dẹ́kun à ń yìbò níbi ètò ìdìbò ọdún 2027. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Guardian náà ni mo ṣì wà. Àwọn ẹgbẹ́ òṣèlú tí yóò bá ṣe ìpolongo ìbò ní ìpínlẹ̀ Èkìtì, owó tó tó 60 mílíọ̀nù náírà ni wọ́n san o láti polongo ìbò. Àwọn àjọ kan ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Guardian ló guide ẹ̀ jáde.
Wọ́n mà bú mi, wọ́n sì yọ páríkẹ́mi lé mi lọ́wọ́ báyìí. Èmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì kọ́ o. Ẹni tí í ṣe Bàbá Ahmed lónìí, wọ́n bú òun, wọ́n yètò bọ̀ọ̀lì sóhun o nígbà tóun sọ wípé yóò nira díẹ̀ fún Peter Obi kó tó lè fi ẹ̀yìn Àtìkù janlẹ̀ níbi ìpàdé gbò. Bàbá Ahmed ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Guardian náà ni mo sì wà. Àwọn orílẹ̀-èdè USA ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ ṣààbò bo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórí oríṣiríṣi làásìgbò àti ìṣẹ̀lẹ̀ ìṣekúpani. Ìwé ìròyìn Guardian ló guide ẹ̀ jáde.
Àwọn tó ń rí sí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń gba ilé talé-ralé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti gbé ìgbésẹ̀ láti ṣe àbójútó ọ̀wọ́n gógó owó ilé eléyìí tí ó mà lékenkà. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn tó kà dákẹ́hùn. Nínú ìwé ìròyìn PM ní ìròyìn yìí ti jáde wá o. Àwọn arákùnrin méjì kan rèé tí wọ́n ti kọwọ́ bọ sọ̀lọ̀ nítorí àwọn fọ́nrán kan àti nǹkan kan tí wọ́n gbé sí ojú òpó ayélujára Facebook ní iléeṣẹ́ ọlọ́pàá lọ́ọ́ bá gbá wọn mọ́ gbàgà. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà jáde.
Lẹ́yìn ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ni Mákindé bá fohùn lédè, ó ní ara mi balẹ̀, ọkàn mi sì balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún léde lẹ́yìn ìpàdé tí ó ṣe pẹ̀lú Tinubu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ti jáde wá. Bẹ́ẹ̀ ni The Nation náà, òun náà tún dì í pẹ̀lú. Ọba Aláìlúwà, Ọba Ládọjà ló ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ó dá sí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn ènìyàn ní ìlú Ìbàdàn àti oríṣiríṣi àwọn nǹkan tó ń bá wọn fínra. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Fáyọ̀ṣe mà ní ààrẹ kò ní ìgboyà láti kojú Tinubu, òun nìkan ò lè dá lọ sọ́dọ̀ rẹ̀. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí léde torí wípé Mákindé àti Mutfwang náà jọ lọ sí ọ̀dọ̀ Tinubu, òun ló fà á tí Fáyọ̀ṣe fi ń sọ wípé bàbá ò ní ìgboyà láti kojú Tinubu lòun nìkan. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí ti jáde wá o. Ọmọ Wike ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ kan ní London. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ààrẹ Tinubu ti buwọ́ lu yíyan àwọn aṣojú mẹ́rin sí àwọn orílẹ̀-èdè US, orílẹ̀-èdè Faransé àti àwọn orílẹ̀-èdè méjì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn yìí ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi gbòòrò òfin gbé àwọn tí wọ́n máa ń jí màálùú gbé, tí wọ́n máa ń da màálùú sá lọ. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ Tinubu lórí ọ̀ọ́nì ló mà ti sọ̀rọ̀ síta. Ó ní wọ́n gbọ́dọ̀ gba Fubara láàyè láti ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ láìsí ìdádúró kankan. Ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Tinubu ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló sì post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láàmú àmúwá ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí lórúkọ ọba kọ́dà ayé tó sọ wa, tó sì sọ ẹ̀mí wa, tó sì sọ ẹ̀mí ẹ̀yin náà, tá a lè jọ gbóhùn ara wa láàárọ̀ yìí.
Tẹ́yìn náà tẹ́ tí ẹ fi ní àǹfààní láti máa wò wá káàkiri ibi yòówù tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. À ń kí yín wípé a kú ojúmọ́ o, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Láṣẹ Èdùmàrè, aya nínú ilé yìí kò ní kú.
Àmín.
Bẹ́ẹ̀ ni àwọn ọkọ wa wọn ò ní di ọkọ lọ́kọ.
Àmín, àmín.
Àwọn ọmọ wa wọn ò ní di àwọn ọmọ àwa la bí wọn.
Àmín o.
Kọ́lọ́run kó ṣọ́ wa, kó sì ṣààbò lórí wa o.
Àmín,
Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ilé ò ní wó pa yín o.
Àmín o.
Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà, ọ̀nà ò ní nà yín.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wà níta lásìkò bí ọyẹ́ ṣe mú tó yìí, gbangba ta kò ní gbà yín lójú.
Àmín, àmín.
Lábì ní àníní owó lábìlà ọmọ owó kó bá wa pé o, ọmọ kó bá wa tán.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àṣẹ.
Láṣẹ Èdùmàrè, iṣẹ́ wa kò ní dìṣẹ́, a sì ní ràrìn fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè kọ́ mọ.
Àṣẹ o. àṣẹ, àṣẹ,
Ó délé kò délé, ó roko kò dóko, ó tó kò ròkòdókò rókòtò, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa.
Àṣẹ, àṣẹ.
Ẹ káàárọ̀ nínú ilé yìí, ẹ káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí. Ìkànnì alàlújàlẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè Ò náà la wà, Òkè Ò, òkè téńté la wà, òkè téńté tábìlì.
Òkè o, akíkanjú òkè ogun.
Ọlọ́run gbọ́, níbẹ̀ la wà tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo níjọba ìbílẹ̀ Kájọlà. Kí gbogbo wa Kájọlà, kájọ lówó lọ́wọ́, kájọ rí tàjí ṣe, kájọ soríire. Ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú, kítura kó páàkì mọ́tò rẹ̀ síwájú géètì, kémi náà kí n páàkì mọ́tò mi náà síwájú géètì.
Síbẹ̀.
Ọ̀rọ̀ bá lẹ́jọ́ nú, ṣebí Kájọlà náà ni, Kájọlà náà ni, A ó sì jọlà, á jọ lówó lọ́wọ́ láṣẹ Ọlọ́run aláwùrábí.
lówó. Ṣoríire, àmín o.
Ẹ wò mí, ká má dé nà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin aráalé o, ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ wá. Ẹ máa ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Lágbára Ọlọ́run, ìfẹ́ ọ̀hún kò ní bàjẹ́ o. Ọ̀tá èṣù ẹ̀ṣẹ̀ báyìí kò ní wọ àárín wa, bógo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ má gbàgbé láti rọ kókó sínú ike fáwọn ọmọ yẹn, àbí tí ìbò bá jẹ́ pé tí èbó ló ká mọ́ yín lọ́wọ́, ẹ pò ó fẹ́rẹ́fẹ́ lónífẹ́rẹ́ ń jógí, kó rọra gbóná díẹ̀, kẹsì ní káwọn ọmọ jẹun díẹ̀ kan tó kù òun lé láàárọ̀ yìí, torí wípé nǹkan ṣe díẹ̀ mọ́. Ẹ má gbọ́kà fáwọn ọmọ lọ skul, òun ọ̀ máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ ńlẹ̀wé o. Tó yẹ kọ́mọ jẹ àmàlà, kó kàn fẹ́ ṣe díẹ̀ níléèwé, tó bá dá gọ̀rọ̀gọ̀ báyìí, tó dọ̀ kálẹ̀, àwọn èèyàn máa fi ṣe ẹ̀yẹ. Ah, ọkà ló ń jẹ́ ó tó wálé. Ẹ má jẹ́ wọn máa fi àwọn ọmọ wa ṣe yẹ̀yẹ́. Ẹ dákun, tí agbára wa bá ká, ẹ̀já ṣe é, Ọlọ́run ó sì máa bùkún fún wa. A níjẹ̀kọ̀rọ̀ lórí àwọn ọmọ yìí o.
Àmín o.
Wọ́n dìrú, wọ́n dìgbà fún wa, bó kò sì jẹ́ tọ́lọ́run.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o, àṣẹ ìyá mi, àṣẹ o.
Àṣẹ bàbá mi.
Àṣẹ ìyá onígò.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Fìgò dá ọyẹ́ padà.
Jẹ́ àwọn aráalé gan ti mọ̀ pásọ̀dùn ló ń sọ. Kí ni gò ṣe lára ọyẹ́ nísìnyí?
Ìgò ní jẹ́ kí ọyẹ́ wọnú ojú, kò ní jẹ́ kí ọyẹ́ kó wọnú ẹyin ojú.
Ọyẹ́ tí ń bẹ́ta tí ń fẹ́ bíi pé ọwọ́ ń fi rò.
Èmi náà ti gbàgbé, mo ti gbàgbé fẹ́sí, mo ti gbàgbé fẹ́síkù mi sílé.
Ó lè dìde, dìde. Dìde, dìde lọ́mú, dìde lọ́mú.
Tó káwọnú ìròyìn ọ̀hún náà ló kù láláì ní fàkókò ṣòfò.
Ojú sí ẹ lọ.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé olùṣọ́ àgùntàn kan tí wọ́n ní ó yọ àdá sí olóyè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ń dúnkookò, tó ń halẹ̀ kàràrà, tó ń dún kìnìún mọ́ bàbá olóyè òun wípé òun yóò ṣe é rìbárìbò. Olùṣọ́ àgùntàn kan tí wọ́n pè ní ẹni ọdún 38 tí wọ́n pè ní Prophet Iṣẹ́olúwa Ọládòyè, òun ni wọ́n ti taari, wọ́n tì í gbọ̀ngbọ̀n lọ sí iwájú ilé ẹjọ́ májísírèètì èyí tó kalẹ̀ sí ìlú Òṣogbo lórí oríṣiríṣi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìhalẹ̀ mọ́ni, dídúnkokò, dídúnkùnìmú mọ́ ọmọlàkejì rẹ̀. Ọládòyè ni wọ́n tì tìpátìkúùkù lọ sí iwájú ilé ẹjọ́ èyí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tí wọ́n fi gbòòrò òfin gbé arákùnrin ọ̀hún tí wọ́n sọ yìí pé ó jẹ́ wòlíì Iṣẹ́ Olúwa Ọládòyè gẹ́gẹ́ bí wọ́n ṣe pe orúkọ rẹ̀. Agbèfọ́ba Inspector Lamidi Rasaq òun ni ó tẹ́ pẹpẹ ọ̀rọ̀ náà síwájú ilé ẹjọ́ tó sì taari ẹni tí ó jẹ́ wòlíì yìí, tó taari rẹ̀ lọ sí iwájú ilé ẹjọ́. Adájọ́ májísírèètì tó ń gbọ́ ìgbẹ́jọ́ náà, òun náà ni ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin yìí tí wọ́n ní ó jẹ́ wòlíì àti àwọn ènìyàn rẹ̀ ni wọ́n yọ pọ́npọ́, tí wọ́n sì tún yọ agada, wọ́n tún yọ àdá pẹ̀lú sí olóyè kan tí wọ́n pe orúkọ olóyè ọ̀hún ní Túndé Onílé Wúrà àti àwọn míì tí wọ́n fi orúkọ ẹnìkan léde nínú àwọn ènìyàn wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Habib Onílé Wúrà. Àwọn ènìyàn méjèèjì yìí ni wòlíì àti àwọn ìṣọ̀wọ́ àti àwọn àsọmọgbé rẹ̀ ni wọ́n yọ pọ́npọ́n sí o, tí wọ́n sì ń dúnkokò dún kìnìún mọ́ wọn wípé àwọn ò fi àdá, àwọn ò fi ṣe wọ́n ríboríbo. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ náà ló bá ta sí àwọn agbófinró létí nígbà tí ẹni tí wọ́n dúnkokò mọ́ tó lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó wọn létí o. Àwọn agbófinró ni wọ́n sì pa kìtìmọ́lẹ̀ láti taari wòlíì àti àwọn ìsọmọgbé rẹ̀ lọ sí iwájú ilé ẹjọ́. Nígbà tí adájọ́ májísírèètì tó ń sọ̀rọ̀, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ yìí, ó ní ìjìyà tó tọ́ lábẹ́ òfin nínú ìwé òfin 76 títí ìpínlẹ̀ Ọ̀ṣun àti 51 ó tún lé ní 300 títí ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú oríṣiríṣi àwọn ìwé òfin tí ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń ṣàmúlò rẹ̀, ẹni ìyà tó tọ́ lábẹ́ òfin. Nígbà tí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n sọ wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, láti ẹnu agbẹjọ́rò wọn Ṣọlá Àjàó, ó rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ àwọn oníbàárà rẹ̀. Ó ní adájọ́ májísírèètì, ẹ jọ̀ọ́ sà, àwọn ènìyàn mi wọn ò jẹ̀bi. Nígbà tí adájọ́ májísírèètì yìí tó fi gègé lu yín kékékéké, ìyẹn adájọ́ Olúṣẹ́gun Ayílára, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ yìí pé òun yóò gba béèlì wọn ní 500,000 náírà, ó sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 24 oṣù kejì ọdún tí a wà yìí. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà ó, níbi tí Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé kan tó ní pẹ̀lú Ààrẹ Tinubu, níbi tí ó ti sọ wípé ẹ wò ó, ara mi balẹ̀, ó sì rọ̀ mí lọ́rùn nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ló ti da àhesọ ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sọ nígboro ayé nù o, wípé rírí àti ìpàdé tí gómìnà ọ̀hún lọ ṣe pẹ̀lú Ààrẹ Tinubu, wọ́n ní ojúnà láti ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ lásán ni o, tí ò sì sí òtítọ́ kan nínú ẹ̀. Gómìnà náà ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lẹ́yìn ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu, níbi tí àwọn èèyàn ti ń bi í pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ló mà ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó ń fèsì, ó ní wẹ́ẹ́ bóyá wọ́n gbé ìgbésẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ìyá àwọn gómìnà ọ̀hún, ìgbésẹ̀ tiwọn ni. Èmi sì ń sọ lọ́wọ́ kẹ̀ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn ní mí o, ọkàn mi sì balẹ̀, I'm comfortable in the PDP party. Bó ṣe sọnù, Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ó ní bákan náà, ó ní a lè máa ní àwọn rúgúdù ní orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ẹgbẹ́ o. Ó ní ṣùgbọ́n kò sí nǹkan kan tí ó ṣe mí tí ó gbé mi lọ inú ẹgbẹ́ òṣèlú APC. Ó nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP wà ńlẹ̀, a gbọ́dọ̀ wá ojútùú ọ̀nà láti sa gbogbo ipá wa kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè lè jẹ àǹfààní. Ó ti fi kún un wípé ẹ wò ó, ǹjẹ́ yín ò mọ̀ wípé interest orílẹ̀-èdè wa Nàìjíríà ó máa ń hó ẹ́ báyìí? Ó ní gbogbo wa báyìí, a nílò láti fọwọ́sowọ́pọ̀ ká lè jẹ́ kí ẹgbẹ́ tó necessary kó jáwé olúborí. Ó ní ní báyìí, gbogbo ènìyàn la nílò. Ẹ wò ó, èmi ò gbé ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o, ara mi balẹ̀, ọkàn mi sì balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló sọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú lẹ́yìn ìpàdé tí ó ṣe pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ní ibùgbé ààrẹ nílùú Àbújá ní àná Ọjọ́bọ̀. Mákindé ló balẹ̀ sí ìlú Àbújá nígbà tí lẹ́yìn rẹ̀ ní akẹgbẹ́ rẹ̀, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, tóun náà darapọ̀ mọ́ ẹni tó jẹ́ wípé ó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀, ṣùgbọ́n tóun náà ti takọsọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Wọ́n ní òun náà balẹ̀ sí ilé ààrẹ, wọ́n jọ kọ́wọ́rìn lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian náà ni mo ṣì wà. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa níbi ètò ìdìbò gómìnà tí yóò wáyé nínú oṣù kẹfà ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n san 60 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó à ń polongo ìbò, à ń lé àlẹ̀ mọ́lé, à ń lé àlẹ̀ mọ́gìrì, à ń rí nǹkan tó ní ṣe pẹ̀lú ìpolongo sí ojú títì káàkiri agbègbè náà. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní ìpolongo ìbò. Àwọn ẹgbẹ́ tó ń rí sí ìpolongo àti bí àwọn ọ̀rọ̀ àyíká bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ lánàá òde yìí wípé o àwọn ẹgbẹ́ 12 tí yóò kópa níbi ètò ìdìbò gómìnà èyí tí wọ́n ti peyamọ́ rẹ̀ tí yóò wáyé sí ogúnjọ́ oṣù kẹfà ọdún yìí, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kọ̀ọ̀kan àwọn ẹgbẹ́ yìí ni wọ́n san 5,000 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n san sí ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ìpolongo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì fún wọn láti ṣe bẹ́ẹ̀ bí wọ́n bá fẹ́ polongo, bóyá wọ́n fẹ́ lẹ àwòrán tí wọ́n máa ń lẹ̀ lóríṣiríṣi wọn tí wọ́n ó fi ọ̀kan sí ojú títì tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n máa ń kọjá wọn ó máa wò ó lókèrè báyìí, tàbí àlẹ̀mọ́lé, àlẹ̀mọ́gìrì, tàbí àwọn tí wọ́n ó tún kọ orúkọ ẹgbẹ́ àti orúkọ ẹni tó fẹ́ díje sí ara mọ́tò tí wọ́n máa wa ọkọ̀ ọ̀hún káàkiri láàrin ìlú. Wọ́n sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ní ọwọ́ báyìí ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n gbọ́dọ̀ san owó tó tó àti èyí tó yẹ. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ láti ẹnu adarí àgbà àwọn àjọ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Adébísí Adésùyà. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì nípa ètò ìdìbò tí yóò wáyé ọ̀hún. Ló sì ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé ó ṣe kókó fún wọn o wípé gbogbo àwọn tí yóò bá polongo ìbò, àwọn tí wọ́n bá fẹ́ lẹ billboard, àwọn tí wọ́n bá fẹ́ fi ìpolongo wọn síbi street light àti àwọn pósítà lóríṣiríṣi ni wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó tó àti èyí tó yẹ láti san owó yìí. Ó ní ó wà ní ìbámu pẹ̀lú òfin tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tó ń lò. Ìtura tó o bá léèyàn tó fẹ́ gbégbá òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì, kó o tètè yá lówó kó fi san owó tí wọ́n ní kó san o. Ìwé ìròyìn The Guardian ló guide ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Olówó láyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní dídé dídé bànà mi obe obe. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o. Bàbá Ahmed ló ti sọ̀rọ̀. Ó ní wọ́n máa bú mi, wọ́n máa yọ párí kẹ̀kẹ́ mi lé mi lọ́wọ́ látàrí bí mo ṣe sọ̀rọ̀ kan wípé Òbí ò lè fẹ̀yìn Àtìkù lulẹ̀ níbi ìpàdé gbò. Ẹni tí í ṣe bàbá Akeem Bàbá Ahmed ni ó ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ń yọ sùtì ètè sọ́hùn o, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ burúkú sọ́hùn wípé lẹ́yìn ọ̀rọ̀ kan tóun sọ wípé yóò nira fún Peter Obi láti fi ẹ̀yìn ẹni tó ti wà kọjá igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, lulẹ̀ níbi ìpàdé gbogbogbò. Wọ́n ní lórí ìbò sí ipò ìbò abẹ́lé ẹnu mi àgbò eléyìí tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú ADC. Bàbá Ahmed ló sọ̀rọ̀ yìí di mímọ̀ ní Ọjọ́bọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lójú òpó amóhùnmáwòrán Arise TV. Wọ́n ní níbi ọ̀rọ̀ ètò ìdìbò kan tó wáyé láàárọ̀ tó ń pè ní Morning Show, wọ́n níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, ṣèbí mo sọ fún yín, ṣe rí i lórí ètò kan tóun ṣe láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3. Wọ́n níbẹ̀ ló lóhùn ti sọ wípé ṣe rí Peter Obi, kó tó lè fi ẹ̀yìn Àtíkù gbólẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún yóò mà lé díẹ̀ o. Ó ní ọ̀rọ̀ yìí lòun mà sọ. Ẹ wá wò báwọn èèyàn ṣe bò mí nínú comment section, ló ń kálukú bá ń sọ̀rọ̀, wọ́n bá ń yọ sùtì ètè pé àà, kí lẹ tiẹ̀ fi rí Peter Obi pè rí? Kí lẹ̀yin èèyàn yìí, kí lẹ fi pè ta l'Àtíkù gangan, ta l'Àtíkù? Ó ní wọ́n máa ń sọ̀rọ̀ burúkú burúkú sóhun ni wípé àà, ṣé ti pé èèyàn mọ̀yàn, ṣé ti pé popularity béèyàn ṣe lórúkọ sí òun ní ká sọ ni. Wọ́n ní Lóòótọ́ o, Òbí lè má kojú àwọn ìdojúkọ o, ṣùgbọ́n ojú ló mọ ohun tó yọnu, my dear. Ṣe rí ọ̀rọ̀ Òbí àti Àtìkù, wọ́n ní ẹ wò ẹgbẹ́ tì. Bàbá Ahmed ló wá ń sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tó ń sọ lójú òpó amóhùnmáwòrán Channel TV wípé Àtìkù òun ni ó wà ní ipò tó ṣe dáadáa fún tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ẹ wò ó, àwọn èèyàn máa bu òun ni, wọ́n sì à ń sọ̀rọ̀ sóhun ọ̀rọ̀ búkú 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 nígboro ayé pé wọ́n ti kàn fà á. Àní ó sọ ìdí kan fún wa tí wọ́n fi rò wípé Peter Obi kò lè fi ẹ̀yìn Àtíkù wọnlẹ̀ níbi ètò ìdìbò ọ̀hún. Bàbá Ahmed ní ọ̀rọ̀ yìí ti tó. Ó ní àwọn èèyàn ní wọ́n jọ figagbága ni, àti Peter Obi àti Àtíkù, ẹni bọ́ bá jáwé olúborí ọjà náà ní pé wo ohun tó kan tiẹ̀ gan ni ọgbájúmọ́. Bàbá Ahmed ní àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ burúkú burúkú pé ọ̀rọ̀ burúkú burúkú ń bẹ lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọ́n sọ̀rọ̀ òun lórí wípé òun sì sọ wípé Peter Obi kò lè fi ẹ̀yìn Àtíkù wọnlẹ̀ níbi ìpàdégbò eléyìí tí yóò wáyé. Kódà ó tún sọ ọ́ débi pé ó ṣeé ṣe o kí Peter Obi kó jẹ́ pé yóò tiẹ̀ ti kọ́kọ́ yóò ti pàdánù àwọn èèyàn bíi 100 lẹ́yìn rẹ̀ ná níbi ìpàdé gbò eléyìí tí wọ́n ní yóò wáyé ọ̀hún. Ó wá ní wọ́n tẹ̀ ká ń fà á, wọ́n tẹ̀ ká ń fà á. Bàbá Ahmed ṣe mọ́ tẹ̀ ń sọ báyìí? Wọ́n ní àwọn èèyàn bá ń sọ̀rọ̀ òṣì sọ́hun ní comment section ní àá kí mo gé, kí ni mo jù, kódà wọ́n yọ páríkẹ́ mi lé mi lọ́wọ́. Bàbá Ahmed ló sọ̀rọ̀ ọ̀hún lẹ́dẹ̀ ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn yìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ilẹ̀ òkèèrè tó ń rí sí ètò ààbò lábẹ́ ìdarí ààrẹ Donald Trump ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ pa kìtìmọ́lẹ̀ o láti ṣààbòbò àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórí oríṣiríṣi làásìgbò àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣekúpani tí wọ́n ń kojú lọ́wọ́ àwọn báńdíìtì ikọ̀ afẹ̀míṣòfò. Iléeṣẹ́ ilẹ̀ òkèèrè tó ń rí sí ètò ààbò lábẹ́ ìdarí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ sà, bẹ́ẹ̀ ni gbogbo agbára wọn ni wọ́n gbọ́dọ̀ san o láti ṣààbòbò àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí wọ́n ń kojú àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani èyí tó ń wáyé láti ọwọ́ ikọ̀ afẹ̀míṣòfò àwọn báńdíìtì àti àwọn oríṣiríṣi àwọn ikọ̀ míì tí wọ́n ń da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà yírú, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ kan tí wọ́n sọ ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti jẹ́ kí àwọn àgbáyé mọ̀ wípé òtítọ́ ni àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n ń kojú ìṣẹ̀lẹ̀ ìjínigbé jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n ń kojú ọ̀kan ọ̀jọ̀kan ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Guardian bó ṣe gáìdì ẹ̀ jáde. Ọ̀rọ̀ náà ó tẹ̀síwájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti jiyàn àhesọ ọ̀rọ̀ náà wípé kì í ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé tàbí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ni ó ń wáyé fún o, ṣùgbọ́n ó bí ó ṣe ń ṣẹlẹ̀ sí mùsùlùmí bẹ́ẹ̀ náà ló tún ń ṣẹlẹ̀ sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, èyí tí ilẹ̀ òkèèrè tí wọ́n ní tẹ́ ẹ bá wẹnu lẹ̀ tẹ́ ẹ wẹnu ẹ̀kọ́ ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí tó tún ṣẹ̀ṣẹ̀ wáyé ní ìpínlẹ̀ Kaduna níbi tí àwọn báńdíìtì àti àwọn adèhámọ́ra tẹnikẹ́ni kò tí ì mẹ́yẹ tó sùn wọ́n tí wọ́n jí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gbé nínú ilé ìjọsìn wọn. Ó ní ẹ wò ó, ẹ rí wípé eléyìí ó jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nṣó fún wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan òun ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣekúpani ló ń ṣẹlẹ̀ sí púpọ̀ púpọ̀ jù. Ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ ìdarí ààrẹ Donald Trump ni wọ́n wà ń fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde o fún àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí wípé ẹ gbọ́dọ̀ sa gbogbo ipá yín láti ṣààbò bo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lọ́wọ́ ìṣekúpani àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé, nítorí wípé oníkálukú ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó wù ú ní orílẹ̀-èdè àgbáyé. Ìwé ìròyìn The Guardian ló gáìdì ẹ̀ jáde, ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ gbọ́ ìkéde pàtàkì yìí. Ìjọ Orí Òkè Sẹ́kúndayọ̀ CAC, opposite Ìwájọwà Grammar School, Ìdìkó Ìjìó Road, ń pe gbogbo èèyàn síbi àkànṣe àdúrà orí òkè ọlọ́jọ́ 7, èyí tí a pe àkórí rẹ̀ ní agbára láti lọ́rọ̀, power to get wealth, Deuteronomy 8:18. Ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday, ọjọ́ 25 sí ọjọ́ 31 oṣù tá a wà yìí, Sunday 25th to Saturday 21st January 2026, ní dédé agogo 10 òwúrọ̀, 4:30 ìrọ̀lẹ́ àti agogo 12 òru. Ọ̀pọ̀ àwọn ẹni àmì òróró Ọlọ́run ti wà níkàlẹ̀ fún àgbáyọrí àdúrà. Ẹ wá fún ìwòsàn, ìdáǹdè, ìgbàlà, ojúrere àti àlùyọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà yìí: 09162152762. Olùgbàlejò àgbà ní Prophet and Evangelist Mrs John Olùtìmí. Jésù lolúwa. Olùkéde, ìgbìmọ̀ orí òkè Sẹ́kúndayọ̀ CAC.
Tó tó àrèrè ẹ̀yìn ènìyàn wa ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ Rala Ventures dé bá yín lálejò pẹ̀lú ọ̀sẹ̀ ìlera tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún. Iléeṣẹ́ Rala Ventures ní ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín níbi ká lo egbòogi ìbílẹ̀ lọ́nà ti ìgbàlódé fún ìgbáyégbádùn ọmọnìyàn. Oríṣiríṣi egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Rala Ventures gbé jáde tí ń gbé àwọn ènìyàn débẹ̀ pẹ̀lú owó tí ò wọ́n rárá. Àìlètàtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún gbogbo ọlọ́mọkùnrin ó dìrọ̀rùn pẹ̀lú tìlẹ̀kùn lẹ́yìn. Iṣẹ́ Sweet Bitter ò kéré rárá. Get Up Well Sweet Bitter ń ṣe àtìlẹ́yìn fún ìlera tó péye. Iléeṣẹ́ Rala Ventures wọ́n gbé ọ̀sẹ̀ ìlera ká ayé mọ́lé ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Ọjọ́ 4 gbáko la ó fi wà ní Ìwéré Ilé, bẹ̀rẹ̀ láti 21 oṣù kínní di 24 oṣù kínní. Aago 8:30 òwúrọ̀ ní ọ̀sẹ̀ ìlera náà yóò gbéra sọ. Ilé ẹgbẹ́ tẹ́lọ̀ tó wà lẹ́yìn RSM Catholic Primary School, Ìwéré Ilé ní iléeṣẹ́ Rala Ventures yóò ti máa dá àwọn ènìyàn lóhùn fún odidi ọjọ́ 4 gbáko. Fún ìbéèrè àti àlàyé, ẹ̀lú wọn ní 09027249106. Iléeṣẹ́ Rala Ventures, ìlera ọmọnìyàn ló jẹ wọ́n lógún. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé ìwòsàn Baptist Medical Center èyí tó wà ní ìlú Ìlérò, wọ́n fi àsìkò yìí tó gbogbo ènìyàn ìlú létí wípé ẹ̀dínwó iṣẹ́ abẹ yóò wáyé ní ilé ìwòsàn náà. Ìdajì owó ni àwọn tó bá fẹ́ ṣe iṣẹ́ abẹ ọ̀hún yóò san. 50% discount ló wà lórí iṣẹ́ abẹ lọ́lọ́kan òjọ̀kan. Àwọn ènìyàn tó fẹ́ ṣe iṣẹ́ abẹ hernia, appendix, lipoma, iṣẹ́ abẹ ilé ọmọ, iṣẹ́ abẹ ìju àti àwọn iṣẹ́ abẹ mìíràn ni wọ́n san 50% discount. Gbogbo iṣẹ́ abẹ wọ̀nyí ní ẹ̀dínwó bá. 50% discount ní ẹ̀dínwó tó sì bá ọ̀kan òjọ̀kan iṣẹ́ abẹ yìí. Ọjọ́ 8 sí ọjọ́ 22 oṣù kínní ọdún 2026 ní ìforúkọsílẹ̀ yóò fi wáyé. Ọjọ́ 26 oṣù kínní sí ọjọ́ 9 oṣù kẹta ni wọ́n fi máa ṣe iṣẹ́ abẹ ọ̀hún ní déédéé aago 9 òwúrọ̀. Ẹ má jẹ́ kí ìfà yìí kó fò wá ru. Àǹfààní ńlá leléyìí tó wọlé tọ̀ wá wẹ́rẹ́. Ẹ wá jẹ̀fà, ẹni ìfà ọ̀tọ́ sí ló ń pè ní àràmù. Ilé ìwòsàn Baptist Medical Center ìlú Ìlérò ló ń kéde.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí ìkànnì C89.1 FM. Ẹ̀jẹ̀ abayín bẹnu ajé lù ú. Gbogbo àwọn ọjà tó ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀ tí ò tí ì lọ dáadáa, kò tí ì dé kànnì wa ní o. Mò ń sọ fún yín wípé bó bá ti dé ìkànnì wa, wàràwàrà báyìí ní gbogbo àwọn ọjà wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í tà. Ẹ jẹ́ tẹ̀wájú nínú ọ̀kan òjọ̀kan ìròyìn wa fún tàárọ̀ tòní. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe àti àtúntò owó ilé ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì sọ wípé gbogbo bí owó ṣe ń gbówó lórí lórí àwọn owó ilé gbogbo, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dá sí ọ̀rọ̀ ọ̀hún báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dá sí ọ̀rọ̀ àwọn tó ń talé, tó ń talẹ̀, tó ń ra gbogbo àwọn tó ń gbélé fún àwọn ayálégbé, eléyìí tó jẹ́ wípé ó ti fà á ó tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi owó gegege lé orí ilé ní fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tán fi léde nínú ọ̀rọ̀ kan Tí wọ́n fi léde ní Ọjọ́bọ̀ Thursday nílùú Ìbàdàn láti ọwọ́ Commissioner for Information and Civic Orientation, Dọ̀tun Oyèládé. Níbẹ̀ ni Oyèládé tó ti sọ wípé ìbásọ̀rọ̀yé láàrin àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn aṣojú àwọn ẹgbẹ́ ọ̀hún, ìyẹn ẹgbẹ́ àwọn tí ń talé, tí ń ralẹ̀, tí ń gbélé fún àwọn ayálégbé, eléyìí tí ó wáyé ní ọjọ́rú Wednesday nílùú Ìbàdàn, wọ́n ní òun ní láti dáàbò bo àwọn ayálégbé, wọ́n ní lọ́wọ́ àwọn tí ń gbélé fún wọn bí owó ṣe gàgàgà tó gàgàrà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ ìjọba ṣe sọ̀rọ̀, wọ́n ní níbi ìpàdé ọ̀hún tí kọmíṣánná fọ́rọ̀ ilẹ̀, ilé àti ìdàgbàsókè, Ọ̀gbẹ́ni Williams Akínfúnmiláyọ̀, tí ó fi ọ̀rọ̀ ọ̀hún tí ó jẹ́ pé òun ló ṣíwájú nínú ìpàdé ọ̀hún, wọ́n ní tí Ọ̀gbẹ́ni Mothan Òkèkúnlé tí í ṣe alága fún àwọn àjọ ọ̀hún tóun náà tó léwájú àwọn ìgbìmọ̀ ẹ̀. Oyèládé ló sọ wípé Akínfúnmiláyọ̀ ni ó ti sọ̀rọ̀ kan síwájú wípé àwọn tí ń gbélé fún àwọn ayálégbé, wọ́n ní wọ́n nílò láti yẹ̀ wọ́n wò kí wọ́n wò ó, wọ́n nítorí wípé owó tí wọ́n ń gbé lórí ilé fún àwọn ènìyàn, wọ́n ní owó gẹ́gẹ́ ni o, wọ́n ní owó ọ̀hún ó pọ̀ lábẹ́ ìdarí àwọn tí ó jẹ́ àwọn ìgbìmọ̀ fún ọ̀rọ̀ yíyá àwọn ènìyàn nílé. Nígbà tí àwọn kọmíṣánná ọ̀hún tí wọ́n sọ̀rọ̀, kọmíṣánná fún ọ̀rọ̀ ilẹ̀, ilé àti ìdàgbàsókè, ó ní ẹ wò ó, owó gegele eléyìí tí wọ́n ń gbélé orí àwọn dúkìá fún yíyá àwọn èèyàn, wọ́n ní ó ti pọ̀ jù, ó sì gbọ́dọ̀ jẹ́ nǹkan tí wọ́n ṣe àtúnṣe àti àtúnyẹ̀wò rẹ̀ tí wọ́n gbé sí abẹ́ òfin. Ó ní ṣe rántí wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ọjọ́ Ajé Monday, níbi ìjókòó kan tó wáyé ní ọjọ́ Monday, wọ́n ní níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú irú ọ̀rọ̀ báyìí, tí wọ́n sì sọ ìwòye wọn láti dá òfin eléyìí tí yóò máa regulate ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn estate agent tí yóò máa dá wọn lọ́wọ́ kọ́ o. Wọ́n ní òfin ọ̀hún yóò sì wá ń ta láìpẹ́. Wọ́n ní ṣùgbọ́n kó tó wáyé, àwọn wà ní ipò láti bá wọn jókòó sọ àsọyípọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún gbé bó o lẹ́sẹ̀ regulate owó ilé pẹ̀lú àwọn ayálégbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn ẹgbẹ́ yìí òun ni wọ́n wá wá tí wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ eléyìí tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti sọ síwájú lórí ọ̀rọ̀ ilé eléyìí tí wọ́n ti lọ́wọ́ sí yìí. Kọmíṣánná ọ̀hún ló wá sọ lọ́wọ́ òkè, wọ́n ní àwọn iléeṣẹ́ wọn, wọ́n tún ìjókòó, wọ́n sì wòye percent eléyìí tẹ̀yìn agent tẹ́ máa gbà lórí owó ilé àwọn èèyàn tẹ́ ẹ bá ń gbélé fún wọn, nítorí wípé owó ilé tí àwọn agent tí wọ́n ń gbà lórí owó gegele lórí ilé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní owó ọ̀hún ó má gàgà àrá gan ni, ó má pọ̀. Eléyìí náà ló mú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jókòó láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé ìwé ọ̀hún, ilé wípé báwo làwọn ó ṣe ṣe ọ̀rọ̀ ilé ọ̀hún eléyìí tí àwọn agent tí wọ́n ń gbé owó lé, wípé bó o ní nǹkan ṣe di ìgbáyégbádùn fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá ti panupọ̀, wọ́n sì ti sọ̀rọ̀ wípé wọ́n jókòó, wọ́n sì yọ àwọn kàńdá kúrò láàrin àwọn estate agent eléyìí tó jẹ́ pé owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ayálégbé, wọ́n ní owó gègé ni, owó ọ̀hún ti pọ̀ jù. Kò fẹ́ gbalẹ̀ èlò kan, òun máa gbọ́ total package òun ní 500,000. Kí ló dé? Owó ọ̀hún ti pọ̀ jù. Ìjọba wa rọ gbogbo àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn èèyàn wípé àwọn tó yàwọn èèyàn nílé, wọ́n ní ẹ wò ó, ẹ lọ bára yín sọ̀rọ̀, gbogbo ẹnikẹ́ni tí ọwọ́ bá bà eléyìí tó jẹ́ wípé ó jẹ́ kàńdá láàrin ìrẹsì, wọn ni omi láfi fọrú wọn dànù dànù síta. Gẹ́gẹ́ bí ìjọba bí wọ́n ṣe ń kìlọ̀ tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé àá ẹ wá gbé àwọn èèyàn sí under pressure. Wọ́n ní kódà owó ilé tí wọ́n ń gbà gan, wọ́n ní ní ìpínlẹ̀ Èkó àti ìlú Àbújá, wọ́n ní owó ọ̀hún bẹ́ẹ̀ bá wá wò ó sí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, kò á fẹ́ sí yàtọ̀, owó ọ̀hún ti gàgá àrájò. Wọ́n ní ó wá jẹ́ kí nǹkan nira fún àwọn ayálégbé. Wọ́n ní nǹkan mà nira gan ni fún àwọn ayálégbé torí àwọn agent tó ń gbé owó gegele lórí owó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn náà sì ti sọ̀rọ̀ wípé yóò di òfin ní àìpẹ́ yìí, tó sì jẹ́ pé ẹni tí ọwọ́ bá bà, kódà ọ̀ tọ́ka lábàáyí ò.
Ní ríkà rẹ̀. Ìwé ìròyìn Punch ló pọ̀ṣẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn PM ní ìròyìn yìí wà o. Àwọn arákùnrin méjì kan rèé ní ìpínlẹ̀ Èkó tí wọ́n kọwọ́ bọ sọ̀ọ̀lọ̀ nítorí wípé wọ́n fi àwọn nǹkan kan sí ojú òpó ayélujára, èyí tí wọ́n ní wọ́n fẹ́ fi da omi àláfíà ìlú rú. Ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn. Àwọn arákùnrin méjì kan rèé tí wọ́n pe orúkọ ìkíní ní Òkèwálé Olúlékè àti èkejì Olúwaṣẹ́gun Olúwaṣanmí. Àwọn méjèèjì yìí ni wọ́n ti taari lọ sí iwájú ilé ẹjọ́ májísírèètì èyí tó wà ní ìpínlẹ̀ Èkó lórí àwọn àtẹ̀jáde àti àwọn ìfiléde kan tí wọ́n fi sí ojú òpó ayélujára Facebook, èyí tí wọ́n lo ojú òpó ayélujára Lagos Concern àti Prince Chingo gẹ́gẹ́ bí ojú òpó ayélujára tí wọ́n ní wọ́n lò. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi páńpẹ́ ọba mú Olúlékè ẹni ọdún 48 àti Olúwaṣanmí ẹni 50 ọdún. Ẹ̀sùn oníga mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn wọ́n. Àwọn ẹ̀sùn náà ló ní í ṣe pẹ̀lú dídì pàǹpá láti da omi àláfíà ìlú rú àti ẹ̀sùn míì ní wípé wọ́n fi àtẹ̀jáde síta èyí tó lè jẹ́ kí àìbalẹ̀ ọkàn kó gbilẹ̀ láàrin àwọn ènìyàn. Fún ìdí èyí, ẹni ẹjọ́ jẹ́ bẹ́ẹ̀ ni ẹni ìyà tó tọ́ lábẹ́ òfin, gẹ́gẹ́ bí agbèfọ́ba SP Josephine gẹ́gẹ́ bó ṣe wí. Òun ni ó taari wọn lọ sí iwájú ilé ẹjọ́ lẹ́yìn oríṣiríṣi ìwádìí. Ó sọ wípé àwọn arákùnrin méjèèjì yìí wọ́n dá ẹ̀ṣẹ̀ yìí ní àárín oṣù kẹjọ sí oṣù kejìlá ọdún 2025. Fún ìdí èyí, wọ́n fi páńpẹ́ ọba mú wọn o. Wọ́n tún fi ẹ̀sùn míì kan Olúlékè wípé ó fi àtẹ̀jáde kan sí ojú òpó WhatsApp èyí tí ó fi ń da omi àláfíà ìlú rú, tó sì jẹ́ wípé nǹkan yìí ó tàbùkù ìpínlẹ̀ Èkó, ó sì ní ìyà jẹ lábẹ́ ìwé òfin tí ìpínlẹ̀ Èkó ń lò 412 àti 413 pẹ̀lú 16 ó tún lé ní 400 èyí tí ìpínlẹ̀ Èkó tí wọ́n ń ṣe àmúlò rẹ̀. Àwọn ẹni náà tí wọ́n fẹ̀sùn kàn, wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé ẹjọ́ májísírèètì wípé, "Olúwa mi, a ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wá," ṣùgbọ́n agbèfọ́ba ó kọ̀ jálẹ̀ o. Ó ní kí wọ́n gbá wọn mọ́ gbàgà. Wọ́n ti gbá wọn mọ́ gbàgà báyìí, wọ́n ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà jáde, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Punch ló Punch eléyìí síta níbi tí àjọ FRSC ti ń rọ gbogbo àwọn èrò inú ọkọ̀ wọn ní ẹ sọ̀rọ̀ nígbà tí àwọn dírẹ́fà tí wọ́n bá wa ìwàkúwà. Àwọn àjọ tó rí sí ẹ̀ṣọ́ ojú pópó, the Federal Road Safety Corps ti ẹ̀ka ti ìpínlẹ̀ Delta, ni wọ́n ti rọ gbogbo àwọn awakọ̀ eléyìí tó bá wà ní tí wọ́n bá ń wakọ̀ àti gbogbo èrò inú ọkọ̀ wípé bí ẹ bá rí awakọ̀ yín tó ń wàwàkúwà, wọ́n ní ẹ sọ̀rọ̀ síta. Wọ́n ní eléyìí yóò jẹ́ ara kitiyan láti mú kí àdínkù bá àwọn jàǹbá ojú pópó. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka ọ̀hún, Ìyáàfin Joyce Alexander, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí special patrol eléyìí tí wọ́n ló wáyé láti ọjọ́ 15 oṣù kejìlá sí ọjọ́ 15 oṣù kínní ọdún 2026. Nígbà tí wọ́n ṣe àlàkalẹ̀, wọ́n ní ìjàmbá ojú pópó 10 péré ló wáyé láàrin àwọn àkókò náà. Wọ́n ní ìyẹn ṣàpẹẹrẹ wípé kíní ọ̀hún àdínkù débá pẹ̀lú ìdá 30 yàtọ̀ sí ti àsìkò tọdún tó lọ eléyìí tí wọ́n ṣe irú patrol bẹ́ẹ̀ yìí tó ń pè ní special patrol. Ó ní ní àsìkò náà, èèyàn 55 ní àwọn tí wọ́n máa ṣe jàǹbá ojú pópó lásìkò ọ̀hún. Bẹ́ẹ̀ ni Ìyáàfin Alexander ló wá ń sọ̀rọ̀ yìí tó sì ń ké tọ̀tọ̀tọ̀tọ̀ wípé ẹ̀yin èrò inú ọkọ̀, wọ́n ní nígbà tí ẹ bá ti rí wípé àwọn dírẹ́bà tó ń wà yìí wọ́n ń wàwàkúwà, wọ́n ní ẹ sí wọn nígbẹ́rẹ́ pàkọ́, ẹ já wọn léèkánná o, kẹ́sì sọ fún wọn wípé ẹ wò ó ní mọ́tò, ẹ má fẹ̀mí wa wéwù torí wípé ẹ̀mí wa ó ṣe pàtàkì sí wa o. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti sọ̀yún fún wọn, ara wọn máa wálé díẹ̀díẹ̀ o. Wọ́n ní ẹ̀yin èrò inú ọkọ̀, ẹ̀yin gan lẹ níṣẹ́ láti ṣe o lásìkò yìí, torí wípé bí àwọn dírẹ́bà yín bí wọ́n bá ti ń ṣe àwọn ohun tí ò dáa, wọ́n ní ẹ tètè ẹ máa pè wọ́n sí àkíyèsí. Bẹ́ẹ̀ ni wọ́n wá tún rọ gbogbo àwọn ọlọ́kọ̀ náà, Wọ́n ní ẹ tẹ̀lé òfin eléyìí tó rọ̀ mọ́ àwọn òfin ojú pópó, ẹ yé sáré, ẹ wo ọkọ̀ yín fínífíní dáadáa kẹ́ tó gbé sí ojú ọ̀nà. Wọ́n sì ní ẹ máa ṣe sùúrù nígbà tí àwọn ẹlẹ́ṣọ́ ojú pópó bí wọ́n bá dá yín dúró. Wọ́n ní bí àwọn èrò inú ọkọ̀ bí ẹ bá lè sọ̀rọ̀ tako dírẹ́bà tó ń wa ọkọ̀ níwàkúwà, wọ́n ní ẹ̀yin ó rí wípé gbogbo àwọn ìjàmbá ojú pópó tó ń ṣẹlẹ̀ yóò tún dínkù o. Gẹ́gẹ́ bí ìyáàfin Alexander bó ṣe sọ, ó wá ní ẹ wò ó, ẹ jẹ́ n tún sọ fún yín dáadáa, ẹ̀yin ọlọ́kọ̀, bẹ́ẹ̀ bá ń wakọ̀, ẹ má mùmúkùmù, ẹ sì má sáré, ẹ la ojú yín wẹ̀, ẹ má sùn bí ẹ bá ń wakọ̀, ẹ sì má ṣe àwọn nǹkan eléyìí tó tako òfin ojú pópó. Wọ́n wá ń bá gbogbo èrò inú ọkọ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí wípé bí ẹ bá ti wà nínú ọkọ̀, ẹ̀yin gan lẹ lè jíjà múra àwọn dráìvà yín o. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ máa sún wọn gẹ́rẹ́ pàkọ́. Wọ́n ní eléyìí yóò máa mú àdínkù bá àwọn ìwàkúwà eléyìí tí àwọn dráìvà tí wọ́n máa ń wà o. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o. Aláyélúwà Ọba Rasheed Ládọjà ó ti ké sí ìjọba àpapọ̀ báyìí wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n ó dá sí àwọn kùdìẹ̀kudiẹ èyí tí ó wà ní ìlú Ìbàdàn, kí wọ́n ó sì bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yìí o, nítorí pé ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ìwé ìròyìn The Nation lóde jáde. Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláìlúwà Ọba Rasheed Ládọjà, ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ báyìí wípé kí wọ́n bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ kan èyí tí àwọn ènìyàn ní ìlú Ìbàdàn tí wọ́n ń bá fínra. Gẹ́gẹ́ bó ṣe wí, ọba orí adé náà ló rawọ́ ẹ̀bẹ̀ yìí lánàá nígbà tí kábíyèsí tó tẹ bàálù létí lọ sí ìlú Àbújá, tó sì lọ sí ọ̀dọ̀ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀, ìyẹn Dókítà George Akume. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ Dókítà George Akume wípé kí ìjọba àpapọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àgbáyé kí wọ́n bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí kùdìẹ̀kudiẹ tí Ògùnpa èyí tó ti kó bá àwọn ará ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe hàn gbangba-gbangba nínú àtẹ̀jáde kan tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún orí adé yìí lórí ìròyìn, ìyẹn Adéọlá, òun ló fi ọ̀rọ̀ náà léde, tó sì ń ṣàlàyé wípé oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè Ògùnpa ni wọ́n ń kojú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìpèníjà pẹ̀lú àwọn ènìyàn tó ń gbé ní Mọ́kọ́lá, Èkó Tẹ̀dó, Ògùnpa, Òkè Àdó àti Mọ̀lété. Wọ́n ní wọ́n ń kojú oríṣiríṣi àwọn nǹkan èyí tí kò jẹ́ kí ìgbáyégbádùn wọn kó fẹsẹ̀ rinlẹ̀. Fún ìdí èyí, ìjọba àpapọ̀, ẹ bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i kí ìgbáyégbádùn àwọn ènìyàn mi, gẹ́gẹ́ bí kábíyèsí gẹ́gẹ́ bó ṣe ń wí, kí ìgbáyégbádùn àwọn ènìyàn mi kó lè máa lọ sókè sí i. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde, ẹ ló mú kẹyẹ̀wò níbẹ̀.
Vanguard náà ló fa eléyìí síta níbi tí ọkùnrin kan tó ń ta black market, ọjà black market, tó mà ti pa ọmọ rẹ̀ ọmọ ọdún 10 látàrí wípé ó ní páìpù tóun fi ń fa epo ó di àwátì. Ìṣẹ̀lẹ̀ burúkú kan ló mà ṣẹlẹ̀ ní Calabar ní ọjọ́rú Wednesday nírọ̀lẹ́, níbi tí àgbàlagbà ọkùnrin kan, Joseph Emmanuel, tó ti fi ìbínú lu ọmọ ọdún 10 pa ọmọ rẹ̀ obìnrin látàrí awuyewuye wípé òun ń wá páìpù eléyìí tó fi ń fa epo. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ló ṣẹlẹ̀ láàrin aago 7:30 àṣálẹ́ ní ibùgbé rẹ̀ tó wà ní Exit Ebom Street, Calabar South Local Government ní ibùgbé arákùnrin ọ̀hún. Emmanuel Bàbá Àbèjì ni wọ́n ní ó ń wá páìpù tó fi máa ń fa epo láti inú àgbá tó fi ń ta epo fún àwọn ènìyàn tó fẹ́ fa epo sínú alùpùpù rẹ̀ àti nínú alùpùpù àwọn oníbàárà rẹ̀. Wọ́n ní eléyìí tí wọ́n ra black market lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, wọ́n ní nígbà tí Ìmá tí ò rí páìpù ọ̀hún ìyún tó fi ń fa epo náà, wọ́n ní ló bá béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ obìnrin wípé níbo ni páìpù ọ̀hún wà. Ọmọ náà sì ní òun ò mọ̀. Wọ́n ní ìbínú yìí ló bá mú ó na ọmọ yìí. Wọ́n ní lójú kan náà ló bá mú ọmọ yìí ló fún nípa níbi egungun ẹ̀yìn rẹ̀, lọ́mọ náà ló bá ṣe wẹ́mu nílẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ṣojú, wọ́n ní ọkùnrin ọ̀hún ló gbá ọmọ náà nípa lẹ́yìn tó sì jẹ́ wípé ọmọ náà bẹ̀rẹ̀ sí da ẹ̀jẹ̀ láti mú rẹ̀. Àwọn alábàágbé ni wọ́n ní lójú ẹsẹ̀ Wọ́n sáré dóòlà ọmọ yìí, àwọn bá tún gbé lọ sí ilé ìjọsìn kan tí ń bẹ nítòsí ọ̀dọ̀ wọn o láti dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ní ọ̀rọ̀ ìrẹ̀yìn nígbẹ̀yìn ni wọ́n padà kéde òkú ọmọ náà ní ojú ẹsẹ̀ nígbà tí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú ké sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní ṣùgbọ́n gbà tí iléeṣẹ́ ọlọ́pàá ò fi dé, àwọn ará àdúgbò tínú bí wọ́n ti fẹ́ dáná sun ọkùnrin ọ̀hún, kódà wọ́n ti ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Wọ́n ní ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n dóòlà ọkùnrin ọ̀hún lọ́wọ́ wọn, wọ́n sì kọ́kọ́ gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba, ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga ti Calabar fún ìtọ́jú. Wọ́n ní lẹ́yìn rẹ̀ wọ́n ti gbé Emmanuel lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó ti wà nínú àhámọ́. Wọ́n nígbà wọ́n bí pé bóò ló ṣe jẹ́, ó jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ òun náà gbó ní ìbínú sí ni, ṣùgbọ́n òun ò mọ̀ọ́mọ̀, kò mọ̀ọ́mọ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ó wá ní àfúrásì ọ̀hún ló ní òun hùwà pẹ̀lú ìbínú tóun ò sì mọ̀ọ́mọ̀ láti pa ọmọ òun, kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Ìwé ìròyìn Vanguard ló fà á sí tẹ̀lọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé ní pápápá báyìí nítorí pé àkókò wa ti lọ. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí ìròyìn tá a kà. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ lọ, ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀ o.
Iléeṣẹ́ Six FM oníbàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí. Ìròyìn tẹ kàkẹ́yìn yẹn mo fẹ́ dá sí nípa bàbá Emmanuel tó lu ọmọ rẹ̀ pa nítorí pé ń wá páìpù. Ẹ dákun, tínú bá ń bí wa, ẹ jẹ́ á máa ṣe sùúrù láti bá ọmọ wí. Tínú bá ń bí wa, bí ẹ bá ti wà wá rómú rógún, èèyàn dá kòkò lu o. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó wá di pé bàbá ló wá fi ọwọ́ ara rẹ̀ na ọmọ rẹ̀ pa. Táwọn ará àdúgbò bá tún ṣe pàwọn náà ń kọ́, ikú di méjì. Ọlọ́wọ́n lanu wa o. Nípa ọ̀rọ̀ tówó ilé tí wọ́n sọ pé kí wọ́n díwọ́ kù àwọn nǹkan tí wọ́n fi ń kọ́lé, káwọn ìjọba kí wọ́n dákun kún nítorí Ọlọ́run, kí wọ́n jí káwọn nǹkan yẹn kó wálẹ̀. Nípa ọ̀rọ̀ àwa tá a ti ń wọkọ̀, ká dákun, tá a má máa kí wọn lọ́kọ̀ lójú eré àsápajúdé tó máa ń kọ́ sí àjẹǹtì ni wọ́n pẹ́ asáré tètè onísùn lọ́nà àṣìrìn gbẹ̀rẹ̀ tó náà ní sáré kọjá lé, asáré tètè ní ọkọjá lé o. Tọ́ba ti lásẹ̀ǹtì wọ́n gbẹ máa sáré gbé lọ sí ọlọ́wọ́n lánàá wa o.
Ẹ ṣé o.
God bless Nigeria.
Ẹ ṣé o. 070477064.
Àwọn agent gan ni wọ́n máa ń bá ọ̀pọ̀lọpọ̀ landlord wọn fara ní àwọn.
Sọmọ yìí pé ọ̀rọ̀ agent dàbí ara oníwọ̀fà bí onígbọ̀wọ́, torí iṣẹ́ tí wọ́n ń ṣe nu, gbogbo ọ̀nà ni wọ́n wá láti pawó sí àpò ara wọn. Landlord lè gbélé kalẹ̀ ní Bíi 50,000, bóyá bíi self con 50,000.
50,000.
Agent lè gbélé kalẹ̀ ní 100,000.
250 gan.
Tó.
Wọ́n ní total package, wọ́n lè lówó kan kíní à.
Tó.
Wọ́n kí láyé ojú òtẹ̀ tí ìrírí pẹ̀lú àwọn agent yẹn.
Hello. Ẹ ti wà ń bẹ̀ o.
Ẹ jọ̀ọ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ káàárọ̀.
À ń kí yín, ẹ káàárọ̀ o.
Ọ̀rọ̀ nípa àwọn.
Orúkọ yín, orúkọ yín, bolẹ̀ tí ń pè wá, orúkọ yín.
Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kí Nàìjíríà rọrùn fún wa.
Orúkọ yín, bàbá.
Tẹ́ ẹ bá ti dárúkọ yín, àjà
070477. A ò ní àkókò láti fi ṣòfò, ẹ jẹ́ ká lo àkókò pápápá. 070477064, 07047. Hello, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́kẹ́rẹ́ ìtura.
Ẹ káàárọ̀ sà o, orúkọ yín sà o.
Àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí, ọ̀rọ̀ tí wòlíì òjíṣẹ́ Ọlọ́run tí ó ń yọ àga tó ń lé yẹn, tó ń kúnlẹ̀ mọ́ yẹn, tó ń halẹ̀ mọ́ yẹn, tó yẹ ká máa bá rẹ̀ lọ́wọ́ wọn. Àwọn ta lérò pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àwọn lámà lọ́kọ̀rọ̀ bá tó Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́kàn. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ní ti ọ̀rọ̀ campaign ti Èkìtì tí wọ́n ní wọ́n máa ṣe adúrú owó yẹn. Ẹ wá dúró owó tí wọ́n ní wọ́n máa ṣe ọ̀nà ìdàtọ́ jẹ́ pé tí ẹni tó bá débẹ̀ tó bá dìbò fún tó bá wọlé fẹ́ ọ̀nà ìdàtọ́ fi ṣàánú aráàlú Nàìjíríà ní ìbàjẹ́ máa ń sálà.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, kábòmílà díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó lọ sí abala tó kàn. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣèkà mọ́ gbogbo oníṣẹ́jú.
Olówó ọjà kọjá ẹ̀yà.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà, Àwàdà tó lè mẹ́rin pòṣónú. Bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó. Wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá, káṣohun gbogbo kó máa lárinrin. Wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀. Gbogbo wọn, wọ́n ń wúni lórí gidi. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí. Wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Tó tó àrèrè ẹ̀yìn ènìyàn wa ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ Ralac Ventures ti dé báyìí lálejò pẹ̀lú ọ̀sẹ̀ ìlera tẹ́ ẹ̀ ti ń fojú sọ́nà fún. Iléeṣẹ́ Ralac Ventures ní ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín níbi ká lo egbòogi ìbílẹ̀ lọ́nà ti ìgbàlódé fún ìgbáyégbádùn ọmọnìyàn. Oríṣiríṣi egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde tí ń gbé àwọn ènìyàn débẹ̀ pẹ̀lú owó tí ò wọ́n rárá. Àìlètàtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún gbogbo ọlọ́mọkùnrin ó dìrọ̀rùn pẹ̀lú tìlẹ̀kùn lẹ́yìn. Iṣẹ́ Sweet Bitter ò kéré rárá. Get Up Well Sweet Bitter ń ṣe àtìlẹ́yìn fún ìlera tó péye. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n gbé ọ̀sẹ̀ ìlera ká ayé mọ́lé ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Ọjọ́ 4 gbáko la ó fi wà ní Ìwéré Ilé, bẹ̀rẹ̀ láti 21 oṣù kínní di 24 oṣù kínní. Aago 8:30 òwúrọ̀ ní ọ̀sẹ̀ ìlera náà yóò gbéra sọ. Ilé ẹgbẹ́ tẹ́lọ̀ tó wà lẹ́yìn RSM Catholic Primary School, Ìwéré Ilé ní iléeṣẹ́ Ralac Ventures yóò ti máa dá àwọn ènìyàn lóhùn fún odidi ọjọ́ 4 gbáko. Fún ìbéèrè àti àlàyé, ẹ̀lú wọn ní 09027249106. Iléeṣẹ́ Ralac Ventures, ìlera ọmọnìyàn ló jẹ wọ́n lógún.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ébà gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwọ́ tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé láàárọ̀ yìí. Àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa gbọ́ ìkànnì wa yìí. Bẹ́ẹ̀ ni ìròyìn àjímọ́ná ó ti di block tonic tẹ̀lé má gbọ́. Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ìlera ara ẹni ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni kò yẹ kí a fi ọwọ́ tí kò dára ká fi mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera, torí pé ara líle là á fi ṣiṣẹ́, ara líle là á fi ṣe ohun yòówù tá a bá fẹ́ ṣe. Oyè ló fẹ́ dù, ọba ló fẹ́ jẹ, ìyàwó ló fẹ́ fẹ́, kódà ẹni tí ń múra ilé ọkọ èyí tó gbégò sójú yìí, ara líle náà ni, torí wípé ẹni tí ara rẹ̀ ọba le, bó ní ó wí, yóò ní Ọlọ́run dákun fún mi ní àlàáfíà. Ṣùgbọ́n ẹni tí ó bá ní àlàáfíà tó péye, Ẹ rí oríṣiríṣi ìgò ní ọmọ fi sójú tí ojú rẹ̀ ó fi máa wòrin ayọ̀. Àwọn tó lálàáfíà ni mọ bọ́ wí ni. Òwe sóòwe yìí jòwe ẹni. Ẹ mọ gbọ́ mi jà ẹ̀yin aráalé. Ẹni tó ní àlàáfíà òun ni yóò fi ìgò sójú tójú rẹ̀ ó sì gún régé. Ẹni tí ò ní àlàáfíà yóò wá mọ̀ra wọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run wípé Ọlọ́run dákun fún mi lálàáfíà. Irú wọn ni wọ́n ń sọ wípé wọ́n di aládùúrà kan. Gbogbo ẹni tó wà níbi irú òpò yìí, Ọlọ́run ọba láwùrábí yóò gbé yín dìde o. Àwa tá àti wà ní irú òpò yìí náà, ẹ jẹ́ ká fọwọ́ tó dára ká fi mọ́ ọ̀rọ̀ ìlera. Má jẹun jù, wẹ̀ kí o mọ́, rèé kánná rẹ, jẹun tó dára lásìkò, má jẹun jù. Ṣé o gbọ́ ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ká fi ìtìjú tàbí ká fi ọ̀kánjúà ká fi jẹun nígbà tílẹ̀ bá ti ṣú tán, pàápàá jùlọ oúnjẹ òkèlè. Ọ̀rẹ́ wa kan wọ́n gbóúnjẹ fún un, ilẹ̀ ti ṣú o, ó bá fi ọ̀kánjúà ó bá fi jẹun, wọ́n wa ẹja àti sẹ̀mó tó gáyàtà, ó bá fi ọ̀kánjúà ó bá fi jẹ sẹ̀mó o. Ṣó ń gbọ́ mi yé? Kò róorun sùn, ìwà ń yí káàkiri, ikùn rẹ̀ ṣe báyìí ní gọbọi, kò róorun sùn. Ẹ jẹ́ ká ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti wà ní ìlú Ìwéré Ilé báyìí. Ọ̀sẹ̀ ìlera ni wọ́n gbé lọ sí ìlú Ìwéré Ilé pẹ̀lú masíìnì tuntun ìgbàlódé àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ ojú ìlẹ́jà bá ṣe lo masíìnì òyìnbó. Wọ́n sì tún kó oògùn ìbílẹ̀ tí wọ́n gbé jáde ní iléeṣẹ́ wọn, wọ́n gbé e lọ́wọ́ láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n jẹ àǹfààní ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní iléeṣẹ́ wọn. Owó káàdì 1,000 náà ni ẹ fi gba káàdì ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀yin tẹ́ sì ti ní káàdì tẹ́lẹ̀, ẹ ṣáà ti mú káàdì ọ̀hún lọ́wọ́ lọ sí ilé ẹgbẹ́ télọ̀. Alájà Àbọ̀lọ́rẹ́ wọn ó darapọ̀ mọ́ wa láìpẹ́ láàárọ̀ yìí láti sọ bí ó ṣe rí, bí ọ̀sẹ̀ ìlera tí wọ́n gbé lọ sí ìlú Ìwéré Ilé bó ṣe rí àti bó ṣe lọ, àti bí àwọn ènìyàn ṣe jáde sí, àti àwọn nǹkan tí wọ́n bá pàdé níbi ọ̀sẹ̀ ìlera yìí. Iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fólóko nínú ká lo egbòogi ìbílẹ̀ lọ́nà tí ìgbàlódé. Wọ́n tún fi ọgbọ́n ìgbàlódé, wọ́n tún fi kún un pẹ̀lú máṣíìnì òyìnbó èyí tó ń mú yẹ́ẹ̀sì fún gbogbo àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Ralac Ventures wọn kì í ṣe alágbèédá gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n mọ̀ láti ọjọ́ yìí. Alájà Àbọ̀lọ́rẹ́ wọ́n ti wà pẹ̀lú wa lórí ètò láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ Aláàjì, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ Aláàjì.
Ẹ máa káàárọ̀ tọkùn.
Àdúpẹ́, ẹ kú ojúmọ́ o.
A kú Jímọ̀ lé ní Ọlọ́run àforí ẹ̀ ṣe wá.
Àmín, àmín.
Ọlọ́run ò ní ṣe lé ilé ẹ̀kan tó kún fún mi àti yín àti gbogbo etí ń gbọ́ aláàárọ̀ yìí.
Àmín nàyà ńlá o.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ọba ògóògó tó ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Wọ́n ní àwọn ńlá káyọ̀ máa ń ké ó tọ́ ọ̀rọ̀ kan ju ọpẹ́ lọ. Ọpẹ́ náà ni ọ̀rọ̀ jẹ́, a máa dúpẹ́ fọlọ́run ọba. Kò sí ohun tó tún kọjá ọpẹ́ ju ọpẹ́ lọ, ohun tọ́lọ́run dẹ̀ lóun fẹ́ náà nìyẹn. Ká máa sọpẹ́ fún un ní gbogbo ìgbà, gbogbo àsìkò, gbogbo wákàtí. Tó bá mú dáadáa wá ká sọpẹ́, tó bá tún mú èyí tó kàn yókù náà ká sọpẹ́. Látara pé à ń dúpẹ́ fún àti faragbólẹ̀ fún gbogbo ohun tó kù díẹ̀ káàtó, Ọlọ́run àpàdà sọ ọ́ dìrọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
A kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ a kí gbogbo àwọn èèyàn wa ní Ìwéré lọ́kùnrin lóbìnrin, pàápàá jùlọ láti ọ̀dọ̀ bàbá wa onílẹ̀
Oníwèrè títí Ìwéré Ilé.
A kí wọn wájúwájú lọ́pẹ́ ibi tí ìlú yóò máa rí sí o. Ìlú ò ní túmọ̀ lórí.
Àmín o.
Àná wọn da láṣẹrẹ́ ní Ọlọ́run jẹ́ kí ọ̀la wọn da jè nílọ àti gbogbo etí tó ń gbọ́rọ̀ mi láàárọ̀ yìí. Àwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu tí wọ́n fìfẹ́ hàn lọ́pọ̀lọpọ̀. Kódà gan tí wọ́n tún sọ pé àsìkò tẹ́ wáyìí nǹkan àgbẹ̀ ṣe. A fi àsìkò yìí kí gbogbo ohun tí ń jẹ́ àgbẹ̀ pátápátá látòkè délẹ̀.
Ọlọ́run tó mú ìdájọ́ Ọlọ́run wálé sí gbogbo ọ̀nà tẹ́ gbégbà tọ́lọ́run ọba ó ṣe dì fún yín, á dì fún yín níbi tẹ́ fẹ̀mí sí, á dì fún yín níbi tẹ́ fẹ̀mí sí, á dì fún yín àti gbogbo iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tó kù díẹ̀ káàtó. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé bọ́lọ́run ṣe máa ń dárọ̀ lánìyẹn, tó bá lọ síwájú yóò sún mi sẹ́yìn, á sá máa bẹ́ẹ̀.
Ká sá máa bẹ́ẹ̀.
Mo wá ń sọ fún wọn pé mo náà wà tá a ní nǹkan lókun náà, a máa sọ fún àwọn èèyàn tá a fẹ́ fún lówó àbáwọn pé ẹ ní sùúrù, ẹ jẹ́ nǹkan tútù ó dé. Mo ní bó ṣe kára alé ló kára oko. Ọlọ́run ọba kó ṣàánú gbogbo ohun tí ń jẹ́ àgbẹ̀, gbogbo ohun tó nù wọ́n lọ́dún tó lọ, kọ́lọ́run ọba kó di fún wọn ní ọdún yìí. Àwọn èèyàn jáde lọ́pọ̀lọpọ̀, àwa tún rọ̀ wọ́n, a tún sọ fún wọn pé èyí àtọ̀lá náà ló kù, ó ń tẹ́ lọ.
Òní àtọ̀lá ló kù.
Kúrò á kọjá síbòmí nílùú bàbá wa mú ni ti ilẹ̀ Ìjó. Pé Aláàjì níbolẹ̀ wà, níbolẹ̀ wà la ṣe ń ké tẹ̀tẹ̀ pé ẹ tètè jáde, èní àtọ̀lá náà ló kùn. Ọ̀gá ara ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà, kò sí oore kan tó tún kọjá oore làlàáfíà lọ nọ́mbà wà. Gbogbo ohun téèyàn ó jẹ láyé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ téèyàn náà sọ pé gbogbo ohun téèyàn ó lọ ilé ọkọ, àlàáfíà lèyẹn ní. Ẹni ó kù díẹ̀ káàtó, ó lè rọ́kùnrin ìyàdọ̀ rẹ̀, àbẹ́ni tó tiẹ̀ dúró re gan gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe rí lásìkò yìí gan ń bẹ lọ́hùn kó rọ́kùnrin ìyàdọ̀ òun ni. À ń bọ̀ sí wọ́n sí ẹni wá kùn díẹ̀ káàtó fún gbogbo ẹni tó wà nípò ìlera kan, yálà àwọn ara ni àbí spiritual something ni, Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kó bá fún ọ lálàáfíà. Àwa tí nǹkan òsè Ọlọ́run má jò ṣe wá láéláé. Gbogbo àwa tá a wà ń dìkọ̀ kan kí nínú àgọ́ ara, Ọlọ́run má jò kọ mánéjì tí ó fi kúrò.
Àmín o.
So fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílùú Wérelé, èyíkéyìí tẹ́ ẹ lè ní nínú ìpèníjà nínú àrùn ara ni o. Aláàjì Rálákì ò kí ń woṣẹ́ o. Ọkọ mi ò fẹ́ràn mi, Aláàjì Rálákì ó ṣe o. Iṣẹ́ mi dàrú, Ọlọ́run ni ó máa pè. Ọlọ́run làlájì Rálákì náà ń pé oyin lágbára kẹyìn ní kíní kẹyìn léwé kẹyìn légbò kan. Ọlọ́run ọba lọba tó léwé tó légbò. Gbogbo èyíkéyìí tí ń gba ń jà nínú àgọ́ ara, yálà ẹ̀rọ oorun sùn ni, àbí kọ́wọ́ máa kú, àbí kóríkèéríkèé ara máa roni, àbí kéèyàn tiẹ̀ máa rìn lọ kí bàtà yọbọ kéèyàn má mọ̀, àfi gbogbo ara kó jẹ́ ríro kó má sí nìkan làlàfo, àbí ọmọ níkà míì, gbogbo ọmọ níkà báyìí yóò le koko, yóò kélé, èèyàn ò ní rí nẹ̀, àbí yálà àtẹlẹsẹ̀ yìí láṣẹ láṣẹ ń ṣe yẹn látẹlẹsẹ̀ ni, àbí kéèyàn ẹsẹ̀ jí láàárọ̀ kó fi ẹsẹ̀ lélẹ̀ báyìí kí gbogbo ẹsẹ̀ kẹ́yìn gbogbogbò, àbí ara títa wá ni, àbátẹlẹsẹ̀ á máa gbóná, á máa tutù yìn. Èyíkéyìí tí wọ́n bá ti ń rálá nínú àgọ́ ara, oògùn ìbílẹ̀ ń bẹ bíi tàtijọ́, ẹ̀dá tí ò bá mọ̀ ni kó sọ fún òun mọ́. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tẹ́ bá ti wá síbi ọ̀sẹ̀ ìlera tá à ń ṣe nílùú Wérelé lẹ́yìn RCM Primary School ní Wérelé, ilé ẹgbẹ́ télọ̀ níbẹ̀ mo máa wá. Ẹ já lu àǹfààní yìí, ẹ̀yin náà lẹ ti ń pè wá kéyà níjọ́ wo láwa, níjọ́ wo láwa, iná ẹ̀ láti wá gbé ka imọ́lé yìí o. Bí ẹ̀yin ṣe ń pè wá ni wọ́n ń pè wá nílùú míì, tẹ́dá bá kọjú dalẹ́ kan yóò sì kẹ̀yìn sí míì ni. So a ti kọjú náà yẹn dìde wúyà, ẹ wá lu àǹfààní yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Gbogbo ìpèníjà yín tẹ̀ ń wò pé à ṣé kinní yóò lọ, yóò lọ, yóò lọ. Tíjọ́ tí nǹkan bá bẹ̀rẹ̀ náà ló ti lópin. Kò sì wá ṣẹ̀dá kan láyé tí ń bẹ láyé tí ò ní ìpèníjà. Ìpèníjà tí ó ba ìmọ̀ọ́nì jẹ́, tí ó gbẹ̀sìn lọ́wọ́ wa, tí ó balẹ̀ jẹ́, tí ó bọ̀nà jẹ́, náà má fi kẹ́ni kọ̀ọ̀kan wa àti gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀ yìí.
Àmín.
Bákan náà, machine ni a ti gbé jáde, gbogbo ṣe tí ń kéle ẹ wá lò ó. Èèyàn 10 tó bá kọ́kọ́ dé láàárọ̀ yìí tó bá ra oògùn yóò gba sweet peter kan lọ́fẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ní káàdì wa lọ́wọ́, ẹ máa mú káàdì bọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ní káàdì, ẹ gbà káàdì pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú ìjẹ́ kan ṣoṣo rẹ̀ tó jẹ́ pé òun ló ní gbogbo agbára lọ́dọ̀, kò ságbára bí kankan yẹ nìkan lọ, òun nìkan lọ. Fún díẹ̀ yìí, ẹ dìde wúyà, ẹ yọjú sí wa. Gbogbo ìpèníjà yóò wù tẹ́ ẹ ní, Ọlọ́run ló lè ṣe é, ẹ̀dá kan ò lè ṣe é. Iná lèmi ṣe máa ń ti gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Èmi tí ń sọ̀rọ̀ yìí náà, ohun tọ́pọ̀lọpọ̀ ń kọ̀ǹplé tó bá fi ṣèmí náà kí ni í ṣe. Fún díẹ̀ yìí, ẹ jáde, ẹ já lu àǹfààní. Ẹlòmíà máa pé ẹ òun ti lòògùn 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 lòògùn, oògùn ó ṣe bẹ́ẹ̀ náà ni. Í máa ń ṣe é ṣe ń gbà míì, tẹ́dá ò bá ti mọ sáfù tó wà, yóò máa lọ tò sí sáfù tí ò yẹ kó tò ní. Ohun tó járùn ara tó jẹ́ pèníjà tó yẹ kó lòògùn sí, tí wọ́n ní o lọ rẹrẹ wá, kó lọ repo wá, kó lọ mú àgùn wá, kó lọ mú kíní wá. Báwo ni àrùn ara leléyìí tí ò jẹ mọ́ rẹ, tí ò jẹ mọ́ epo, tí ò jẹ mọ́ nǹkan kan?
Fún díẹ̀ yìí, ẹ já lu àlùbáríkà pé àti wàá gbé báyìí nílùú òkè ẹ nílùú Ìwéré bí ẹ jáde lọ́pọ̀ yanturu kẹ́ ẹ yọjú sí wa.
Ìlú Ìwéré
Yálà ẹ̀yin afẹ́ salágbàtà wa, gbogbo ẹ̀yin tó yẹ jẹ́ pé àgbo nǹkan kan lẹ́ ń tà, ẹ̀yin náà tí mo tó ń jáde láti iléeṣẹ́ wa. Anígẹ́tọ̀ gbamuge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pọ̀ ẹ̀yìn inú tó ń kan inú tó ń run ní nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń yọ, àbò ń dúdú, àbò ń ṣe ségesège. Bákan náà, anígẹ́tọ̀ sweet bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, rheumatism wà, arthritis wà, èyíkéyìí tí ì bá jẹ́, kò sí ohun tí ń bẹ tágbára Ọlọ́run ò ká. Àfẹ̀dá tí ò bá nígbàgbọ́, tí ò mọ orí Ọlọ́run, kò sì sígbà tí kí Ọlọ́run ọba ò kì í sọ̀kalẹ̀ sẹ́dá. Bẹ́ẹ̀ náà lè kejì náà kọ́nà mọ́jà gbogbo ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Bákan náà làwa ní kó mọ́lẹ̀ sweet flusher, àìlè ṣègbọ̀nsẹ̀ déédéé, kẹ́dà wọlé ìgbọ̀nsẹ̀ láàrin 30 ìṣẹ́jú kó má rí gbọ̀nsẹ̀ ṣe, tí gbogbo ẹnu ilé ìgbọ̀nsẹ̀ máa máa dùn, tí gbogbo ẹnu ilé ìgbọ̀nsẹ̀ máa máa tá, àbí kí nǹkan fún máa jáde ńbẹ̀. Èyíkéyìí tí ìbá jẹ́ ńbẹ̀, ẹjọ́ ṣojú sí wa, àbí ẹ bá fẹ́ ṣalágbàtà wa. Bákan náà, àwa ni ẹ máa rá ọmọ tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni ìwọ́ra lélẹ́yìí ń bẹ lápò tèmi náà àtọkùn bí n ṣe sọ yìí lásìkò bí Ọlọ́run ṣe mú ọyẹ́ dé yìí. Bákan náà làwa ló ní wóró tí ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, àìróorun sùn, kétí máa hó, kéèyàn máa rìn lọ kó máa rẹ̀ yín gbogbo ìgbà, kéèyàn jí láàárọ̀ kí gbogbo oríkèéríkèé ara kó wó ni, kéèyàn má lè rọrùn sùn, àbí kẹ́gbẹ́ kan orí máa fọ́ yẹn, àbí kíníkẹ́ máa rìn wìdìwìdì nínú orí èèyàn, àbí kíníkẹ́ máa wìdìwìdì nínú àgọ́ ara èèyàn. Èyíkéyìí tí wọ́n bá ti ń lalamí, oògùn oníhóró yìí ṣiṣẹ́ fún. Bákan náà lára ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe ní gbogbo ìgbà. Ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó ń kó bójú, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó ń pa nǹkan ọmọkùnrin, ẹ̀yọ́ ṣíṣe àṣejù yóò máa rẹ̀ yẹn, èèyàn á máa mumi, èèyàn á máa làágùn. Èyíkéyìí tí wọ́n bá ti ń rí nínú àpẹ ara, kódà gan bó jẹ́ ara títa ni, gbogbo àwọn kìíní yìí ṣiṣẹ́ fún. Ewé àtẹ̀pù pọ́nbélé, gbogbo ohun tá à ń sọ yìí tí ò lábàáwọn kan. Bákan náà ni wàá ní Get Well tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Òun lápá egbòogi 22 lápapọ̀ la wá sọ ọ́ dẹyọ kan, ó lè jẹ́ ìgbáyé gbádùn gbogbo àwọn èèyàn. Ẹ̀yin náà tí mo lè ṣe rárá, kò sígbà kẹta dúró. Bàbá tí ń wò pé eléyìí ni ó ṣe ara láǹfààní, ẹ rí i pé gbogbo ẹ̀ ní máa ń sọ yìí pé àwa náà yàtọ̀ fún yín. Oore ọ̀fẹ́ táwa rí gbà ni pé a dúró ti egbòogi. Gbogbo ohun tá a bá fẹ́ fún yẹn jẹ, èyí tó jẹ́ infertility àyẹ̀wò, èyí tó jẹ́ infection àyẹ̀wò, dídáyẹ pé táwa náà bá ṣègbọ̀nsẹ̀, a máa rí inú àgọ́ ara pé tí o ti ń bẹ nínú àgọ́ ara tí ò jáde nì. Bákan náà làwa ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀. Ẹgbẹ́ tó ọkùnrin ó ti sọ wọ́pọ̀ nulẹ̀ tó ti dá wàhálà lẹ́nu ilé tọ́pọ̀lọpọ̀ ojú owó mọ́, bó ṣe ń sọ̀dọ̀ náà ló ń ṣe àwọn tó jágbàlagbà. Atọ́kùnrin yẹn máa wo bí 40 ọdún sẹ́yìn, àwọn bàbá wa a máa ní à aláàjì àgbà máa tẹ̀ tún ṣe ìyàwó kékeré kan tí ó sì lọ fọmọ jábélé, tí bàbá ó sì máa ṣe sínà tí ó sì máa ṣàbíamọ. Èwo ló kọ́ lọ́hùn bẹ́ẹ̀? Ṣùgbọ́n gbà tó wá di pé gbogbo kẹ́kẹ́ yìí dé, wàhálà dé, tó di pé ọmọ 40 ọdún kò
pójú owó mọ́. Ọmọ 40 ọdún kò lè jẹ́wọ́ ọlọ́mọkùnrin.
Kò wá ní òpójú owó mọ́, kọ́lọ́njẹ́ àpójú owó. Ọmọ 30 ọdún àti nǹkan kò pójú owó mọ́, tí wàhálà ṣẹlẹ̀ nínú ilé, ojúṣe tó yẹ kó ṣe kò ní rí i ṣe. Bákan náà ni mo á mú ọ̀rọ̀ bá àwọn ìyá wa pẹ̀lú ògo Ọlọ́run, ẹja ṣe sùúrù, ẹ jèrè ọkọ, ẹ jèrè ọmọ. Ṣùgbọ́n ẹ̀yin náà ṣẹ̀tọ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣẹ̀tọ́. Súnà ní ètò Ọlọ́run ní gbogbo ìgbà ní máa ń sọ, etí ká fi gbọ́ràn ni, ojú ká fi rínà ni, ẹnu ká fi jẹun ni. Ìbálòpọ̀ láàrin ọkùnrin sóbìnrin, súnà ni, ẹ̀tọ́ ni. Ṣé èèyàn lè wà kó má fún oúnjẹ bọnu láàrin oṣù kan? Ṣùgbọ́n self control tọ́lọ́run fún wa là á fi ń kóra wa níjànú níbẹ̀. Ohun tí súnà ní pẹ̀lú ẹ̀ ní oúnjẹ tiẹ̀ náà ni ẹja fún lẹ́lẹ́tọ̀ ẹni o, lẹ́lẹ́tọ̀ ẹni o. Fún bí èyí, ẹ̀yin ìyá wa, ẹja ṣe sùúrù, ilé wo ní dàrú. Ohun tọ́lọ́run ṣe rọrùn fún wọ ẹni tó ń jẹ́ single mother, àìdá àfọwọ́fà ni, àìdá ìdájọ́ Ọlọ́run ló ṣẹlẹ̀ lórí ẹ̀ tó fi di single mother ni. Ohun tí wọ́n ní wò gbà yìí, òun wá tí ò rí Ẹni Ọlọ́run bá pe ọkọ rẹ̀ sọ́dọ̀ ni ó mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀, ọyẹ́ ní fẹ́lẹ́ nìyí.
tí ó máa dùn. Ó rí nǹkan bí.
Wọ́n tó wà nílẹ̀ tó wá ṣe kí Ẹ̀jẹ̀ àfọgbọ́n ṣe, kò sí bí ẹ̀fọgbọ́n ṣe tí ò dáa tó bàjẹ́ àbí tí ò bá tó lókun.
ọyẹ́ mú tàbí ẹ múnú yàrá agbára.
Kò sí bí ẹ̀fi sùúrù ṣe tó bàjẹ́ àbí tí ò bá tó lókun. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yẹ mi wèrè lọ.
Lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ yọjú sí wa. A wà lẹ́yìn school RCM pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Gbogbo àṣẹ bá nínú agbára Ọlọ́run bá lọ́ba tó lè ṣe o. Ẹ̀dá kan ò lágbára nítorí wíwà tí gbà kẹ̀kẹ́ wá lórí kí Ọlọ́run àwọn náà jẹ lórí rẹ̀. Ní ìdí èyí, gbogbo ẹni tí ẹ
Ojú òpó
ewúrẹ́ ògùn wa ti wà lọ́dọ̀
À ń gbọ́ yín o.
Nẹ̀físà, ìyàwó ọmọ ọlọ́pẹ́. Bákan náà ní ìlú àwa nílùú Ìkọ̀mú wà lọ́dọ̀ ìyá Balikis ògùn ọ̀fẹ́. Ní gẹ́gẹ́ lọ sọ́dọ̀ ọba sẹ̀mẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìbàràpá méjèèjì, ó ti wà ń bẹ̀. Tẹ́ bá fẹ́ kó lọ́pọ̀ kó ọ̀yọ̀ kú, iye tẹ́ bá lọ́dọ̀ mi náà lẹ́bàá ń bẹ̀. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀ yìí.
Àmín.
Jímọ̀ kan lèèyàn ó kì í, lèèyàn ò ní kí mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀, ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ pẹ̀lú àlàáfíà àtàlùbáríkà rẹ̀, kọ́lọ́n gé ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣé àtọ́kùn.
Aláàjì, ìjọ ò lẹ́wà kúrò nílùú Wérélé?
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú jẹ́kan ṣoṣo rẹ̀, á kúrò ní Ìwéré Ilé ní ọ̀la.
Ní déédéé aago mélòó?
A máa gba Ìjìó lọ nílùú bàbá wa Amúnitì ilẹ̀ Ìjìó.
Aago mélòó lẹ́ kúrò ní ìlú Ìwéré Ilé lọ́la?
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, gbà tó bá fi tó bí aago 5, á parí gbogbo pátápátá. Yóò fẹ̀yìn náà la fi sọ fáwọn èèyàn wa pé kí wọ́n tètè dìde.
Ó dáa.
Kì í ṣe pé ká tún kúrò nílùú Wéré kẹ́ tó máa ní àṣẹ wa ní Wéré Ilé ni. Bí ẹ̀yin ṣe ń jí pé kẹ́ dúró kẹ́ fún yín lásìkò, bẹ́ẹ̀ làwọn ẹlòmíín náà ń pè wá.
Ó dáa.
Gẹ́gẹ́ bí ndẹ́ ṣe máa ń sọ pé tí èèyàn bá ti kọjú sílé kan, yóò kẹ́yìn sílé kan ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n jẹ náà ní Ilé ayé.
Ní ayé. Aláàjì.
So, naam.
Ẹ jẹ́ ká yẹ ojú òpó wò bóyá lè ní àwọn ènìyàn tí wọ́n ó bí yín ní ìbéèrè kan. 070477064, 070477064 ní ojú òpó tẹ́ fi bí Aláàjì Àbọ̀lọ́rẹ́ ní ìbéèrè tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. 070477064, 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi béèrè ìbéèrè nípa ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìwéré Ilé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Wa aleykum salam tula, ẹ káàárọ̀ sá o.
Àbá Sulaiman ló ń sọ̀rọ̀ láti Gànà Agbọ́fífísí.
Ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé ìgbà wo lẹ máa wá sí ìlú Gànà náà láti wá ṣe ètò ìlera ikú wa?
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣe Àfáà Suleiman, Ọlọ́run aṣàlékún àlùbáríkà. Very soon á wà síbẹ̀ lágbára Ọlọ́run.
Ọ̀gá o, Ọlọ́run àṣẹ lọ́run.
Àmín.
Allahumma amina.
Ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi béèrè ìbéèrè kan lọ́wọ́ Aláàjì nípa ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀.
Ìbéèrè tí èmi fẹ́ pè lọ́wọ́ Aláàjì fún àǹfààní àwọn tí ò bá tó bá fẹ́ mọ̀ ni wípé ṣé tí àwọn yẹn bá ra oògùn tẹ́ lọ́dọ̀ wọn tí wọ́n ṣe ìtọ́jú tẹ́, tí wọ́n wá délé tí wọ́n gbàgbé bí wọ́n ṣe bí wọ́n bó ṣe yẹ kí wọ́n lò ó, ṣé wọ́n lè gbé oògùn yẹn padà wá láti wá bá wọn tàbí kí wọ́n pè sórí nọ́mbà wọn láti béèrè?
Ń gbọ́ Aláàjì.
Pẹ̀lú ògo Ọlọ́run, nọ́mbà wà lára gbogbo ògùn wa. Kò sígbà tẹ́ pè mí tèmi ègbé.
Bó sòru, bó ṣáàjì.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣòro, èmi á gbé. Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ṣe bí òru bóyá tẹ́ ẹ bá ń tilẹ̀kùn lẹ́yìn lóru ńkọ́ àbí?
Kò sígbà tẹ́ pè mí tèmi ègbé àfi tí nẹ́tíwọ̀kì bá lọ. Àwù ṣé gbogbo ìgbà náà láwọn àtìlẹ̀kùn lẹ́yìn ní atọ́kùn?
Hello, ẹ káàárọ̀, torí bàbá tilẹ̀kùn lẹ́yìn ní àmà tilẹ̀kùn lẹ́yìn o.
Dóòlè ní dóòlè.
Hello, ẹ káàárọ̀ o.
Bí àṣà àwọn arókè ẹ̀yà, dóòlè nìyẹn.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Àti ètò, orúkọ mi àti ìta Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Sára jẹ́ ìwà Ṣakí ni.
Aláàjì, ṣe ń gbọ́?
À ń bọ̀ wá sí Ṣakí pẹ̀lú ògo Ọlọ́run. À ń bọ̀ wá. Ṣé gbọ́?
Tó Aláàjì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pẹ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín kẹ́ ẹ sì máa lọ lórí ètò.
Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àìsàn onífara yín ṣe bùgbé o. Nọ́mbà ìbánisọ̀rọ̀ wa, WhatsApp nọ́mbà wa, 090
090 63 82 23 70.
63 82 23 70. 090
090 63 82 23 70.
63 82 23 70. Ẹlẹ́kejì, 090
090 27
27 24
24 91 06.
91 06. 090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06. Tó.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi sọmọ, kò ní fi sẹni tí ó kàn tí ó fi kàn yín.
Àmín.
Ọlọ́run má dá wa jókòó, má gba ẹ̀sìn kó wa.
Àmín o.
Ẹ̀sìn àtọkùn.
Ẹ ṣé o, Àmín.
Iwájú wájú lọ́pọ̀ ibi tó máa rí sí o. Ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ máa lọ gba ìpè báyìí, ẹ máa lọ gba ìpè. Àwọn ènìyàn ti ń pè yín.
Ẹ lọ gbà pé, ẹ lọ gbà pé, ẹ lọ gbà.
Ẹ gbà pé, ẹ gbà pé oríire, ẹ gbà pé, ẹ gbà pé owó.
Ẹ lọ gbà pé ayọ̀.
Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa. Tó tó àrèrè ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ Rala Ventures dé bá yín lálejò pẹ̀lú ọ̀sẹ̀ ìlera tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún. Iléeṣẹ́ Rala Ventures ní ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín níbi ká lo egbòogi ìbílẹ̀ lọ́nà ti ìgbàlódé fún ìgbáyégbádùn ọmọnìyàn. Oríṣiríṣi egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Rala Ventures gbé jáde tí ń gbé àwọn ènìyàn débẹ̀ pẹ̀lú owó tí ò wọ́n rárá. Àìlètàtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún gbogbo ọlọ́mọkùnrin ó dìrọ̀rùn pẹ̀lú tìlẹ̀kùn lẹ́yìn. Iṣẹ́ Sweet Bitter ò kéré rárá. Get Up Well Sweet Bitter ń ṣe àtìlẹ́yìn fún ìlera tó péye. Iléeṣẹ́ Rala Ventures wọ́n gbé ọ̀sẹ̀ ìlera ká yín mọ́lé ní ìlú Ìwéré Ilé àti gbogbo agbègbè rẹ̀. Ọjọ́ 4 gbáko la ó fi wà ní Ìwéré Ilé, bẹ̀rẹ̀ láti 21 oṣù kínní di 24 oṣù kínní. Aago 8:30 òwúrọ̀ ní ọ̀sẹ̀ ìlera náà yóò gbéra sọ. Ilé ẹgbẹ́ tẹ́lọ̀ tó wà lẹ́yìn RSM Catholic Primary School, Ìwéré Ilé ní iléeṣẹ́ Rala Ventures yóò ti máa dá àwọn ènìyàn lóhùn fún odidi ọjọ́ 4 gbáko. Fún ìbéèrè àti àlàyé, ẹ̀lú ẹ̀lú wọn ní 09027249106. Iléeṣẹ́ Rala Ventures, ìlera ọmọnìyàn ló jẹ wọ́n lógún. Tó adúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó bá wa gbọ́ ìròyìn àjẹmọ́ná láàárọ̀ yìí. À ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ kú àfọmọnìyàn ṣe o, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ọ̀gẹ̀wò ọ̀gẹ̀wò ọ̀gìnìtì bàbá ọ̀gẹ̀wò. Ọyẹ́ tó dé báyìí òun ló ń sara ìyẹn funfun gbẹ́úgbẹ́ú. Ọyẹ́ dé o funfun, ìrídé o jọ̀lọ̀. Oníṣègùn ni ó fowó olúwa rẹ̀ dákọ̀mu. Ìyẹn ni wípé bí ọyẹ́ ṣe dé báyìí, ọyẹ́ ká funfun lójú díẹ̀díẹ̀, ó funfun lójú gbẹ́úgbẹ́ú, ẹ̀rọ ojú òtura, ó funfun, ó funfun díẹ̀ bò wọ́n, ó ti fi ìpara oríṣiríṣi pankéèkì, ó ti fi pa.
Wọ́n tún kun pankéèkì pẹ̀lú gbogbo eléyìí tí ń bẹ́ẹ̀ tà yìí.
Ọ̀dà, ó ti fi pa ètè ń jà ròdò.
Ọ̀dà, múra sí i. Kọ́ máa sọ ohun tó rí lórí afẹ́fẹ́.
Ẹ̀yin ẹ wojú rẹ̀, ẹ̀yin ẹ wojú rẹ̀, ètè ń jà ròdò kọ́lọ́hún sá ṣe ń sá àkọ́jú mi sẹ́gbẹ́ kan.
Kojú wọn ò tí ì pé ya Daniel ilé pé ló fi ní kò ọ̀dà.
kojú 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 olùyọ máa lọ wo kínní.
Kí ló ń wò? Kí ló ń wò?
Sáà jámọ́ lọ dágbére ó jámọ́ relé.
Ẹ wo oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, alùyìn lọ́gbẹ̀ẹ́nu kùndùsì yín rèé. Lágbára Ọlọ́run, ìfẹ́ wa kò ní bàjẹ́.
Àmín.
Ṣùgbọ́n kí a tó máa lọ, mo fẹ́ fi àsìkò yìí kí ènìyàn mi pàtàkì kan, Àtàndá Victor Ọlámídé. Òní ni ọjọ́ ìbí wọn. Happy birthday to you, Mr. Victor Àtàndá Ọlámídé. Igbádùn ọdún kan ní lágbára Ọlọ́run.
Àmín o.
Nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọrọ̀. Tọdún tí ń bọ̀, àwa à ń sọ fún yín pé kẹ́ ti mú ìyàwó wálé ní next year.
Kẹ́yìn náà sì ti mọ́kọ lọ délé.
Ẹ ọmọ ọdún mélòó lèmi?
Ọmọ ọdún kẹrin.
Ṣé mo kàn ga?
Ọmọ ọdún kẹrin.
Ń jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ wà ní tent mi ni. Mo ṣẹ̀ṣẹ̀ lo 10 lọ ni.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Mi tí wọ 20 gan
Ẹ ṣáàjójú yín ó gbébì kan, ẹ jójú yín ó gbébì kan.
Wọ́n ní ajójú wa gbébì kan. Ó dà, mò ń fi àsìkò yìí kí Mr. Victor Olamide Àtàndá. Happy birthday to you, sir.
Long Prosperity.
life and prosperity. Ìgbádùn ọdún kan ni o.
Àmín o.
Lágbára Ọlọ́run, àlékún owó, àlékún ọlá, àlékún àlàáfíà, ìgbéga, ẹ̀ ní jábọ̀, iwájú iwájú lẹ́ẹ̀ máa máa lọ, gbogbo tí ń jẹ́ tọlọ́run. We celebrate you and we congratulate you on your birthday today. Happy birthday to you, Mr. Victor Olamide Àtàndá. Títí di ìgbà míì tí a mọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ẹ́ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun, ẹ̀yin ènìyàn wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káre láì bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, tẹ́ ń wò wá lójú òpó ayélujára. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá lójú òpó ayélujára, a lò yín lọ́gọ̀ọ́ ẹnu. A sì ń ṣe ní àdúrà yìí pé àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́ṣà, ẹnìkan kì í rè pa ibúbù lára omi, iná ò ní tánwó yín láṣẹ Èdùmàrè. Àjọ máa ríre bára wa ṣe. Ẹ jẹ́ àjọ pàdé Nírọ̀lẹ́ òní lórí ètò Mo Ṣoríire láago 4 ṣaago 5. Ẹ wá ra káàdì o, gbogbo ẹ̀yin ènìyàn wa, ẹ wá ra káàdì kábàá yín fi kí àwọn tó ṣe pàtàkì pàtàkì. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìlúà, ẹ wá ra káàdì ká fi bá yín kí kábíyèsí tuntun àti àwọn ènìyàn tó ṣe pàtàkì sí yín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ètò òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́.